Wò ó, kìí kúkú ṣe pé ìrẹ́yẹ rí, àmọ́ òun olóbùrò òjọ tẹyẹkẹyẹ. Sọ̀rọ̀jọ́ tí mo pàdé rẹ ni mo rí i pé bí àrà bí àrà ńlá àwọn ará ìlú àrà fi ń mọ ìkòkò aláràǹbarà fún àwọn ará ìlú àrà láti lò. Ẹwà níní yàtọ̀ síra wọn. Tàtọwọ́dá yìí ṣe tàmútọ̀run wá, tàmútọ̀run wá yìí tún wá ṣẹgbẹ́ àfepo para. Kẹ́ni ó dúdú kó sì gbọ́nlẹ̀, ìwọ gangan la bá máa pè ní adọ́gbadélẹ̀. Àgùntàn sọ lò àfitárọ̀ ẹ̀kẹ́ wu ni. Eyín ẹnu rẹ ó tún funfun bí ẹgbọ̀n òwú. Ọmọkùnrin tóbìnrin pàdé lódò tí ń nawọ́ ọṣẹ. Kọ́mọkùnrin ó fi là ojú wu ni. Ọlọ́gbọ́n fẹwà kún ìwà. Ó fi gbogbo ara wò mí lọ́mọkùnrin. Labalábá rẹ ọmọjẹ́bà lódòdó mi kó tún wá mọ́ bínú. Ìbínú bíi bó o wò ó, ilé rẹ mo fẹ́ mọ̀ gbé, ilẹ̀kùn ọkàn mi mo fẹ́ ọmọ jí kàn. Ó sì dá mi lójú pé àyànmọ́ ìfẹ́ la jẹ́ fúnra wa látọ̀dọ̀ Elédùà. Ṣé ń fún ọ lómi tútù?